Black Bullet ni, can báyìí ni. Ẹ alcohol wà níbẹ̀, alcoholic drink ni. Bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí a ṣe mú, mò ń mú, wọ́n á ní kí ló fẹ́ mu, wọ́n á ní òun mú kankan. Bọ̀ gẹ́gẹ́ bóyá sọ fún mo ní tóun bá tiẹ̀ máa mú kó máa jẹ́ Smirnoff. Mo ní mo wà ní offer in Smirnoff, bíyá tó bá ní mú nǹkan tájọ́ mu yẹn, àbí kí n offer ní omi.
So náà mú Black Bullet lẹ́nu?
Bẹ́ẹ̀ ni, ó mú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí kò kọ́kọ́ fẹ́ mú, but due to ọ̀rọ̀ dúdú tí mo sọ fún, mo later convince ẹ pé kó mu, ó dẹ̀ mu. So ìgbà tó dẹ̀ mú Black Bullet yẹn, àtijọ́ wà pa, àtijọ́ high iná ló dẹ̀ ti pa highness tó dẹ̀ mú òun yìí kóun manage láti kó nínú yàrá pé kó máa lọ́lé. Gẹ́gẹ́ bí olólùfẹ́ bí ṣe fa padà nìyẹn, bá ní nǹkan pọ̀, mo fagídí bá ní nǹkan pọ̀.
Ó fà padà.
Mo fa padà bó ṣe fẹ́ máa lọ, ó ti pé òun ti high, ó fẹ́ manage ara ẹ̀ láti máa lọ ni mo fa padà sórí bed, àdìjọ ní nǹkan pọ̀ tí mo fagídí bá ní nǹkan pọ̀. Mo dẹ̀ ṣe tí wá pa àbúrò mi kó tún bá ní nǹkan pọ̀.
Ẹ gbọ́, ṣé téèyàn bá gba lọ́ọ̀yà gidi, ṣé á lè bọ́ nínú irú kéèsì tèmi yìí? Wọ́n ní táwọn òbí ọmọ tí mo fipá bá sùn bá ti láwọn ò ṣẹjọ́ mọ́, wọ́n máa tú mi sílẹ̀. Ṣé lóòótọ́ ni? Ọ̀rọ̀ tí àbúrò mi ló tiẹ̀ ń ká mi lára, torí èmi ni mo kó bá a, mo fipá mú un ṣe ni, kì í dẹ̀ ṣẹjọ́ èmi náà. Ọtí burúkú, ọtí Bullet tá a mu lọ́jọ́ yẹn ni. Mi ò mọ nǹkan tí mò ń ṣe mọ́. Háà, ayé mi ti bàjẹ́, tèmi bá mi o. Èyí ni díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ ìdárò àti àbámọ̀ tó ń jáde lẹ́nu afurasí ọ̀daràn ẹni ọdún 27 kan, Ọ̀làjúwọ̀n Náìbí, nígbà tí Aláròye ń fọ̀rọ̀ wá òun àti àbúrò rẹ̀ Lukman Ọlátúnbọ̀sùn lẹ́nu wò níbi tí wọ́n ti ń ṣẹ́jú pákó lákọlò àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà lólú iléeṣẹ́ wọn lágbègbè Eléwéẹran nílùú Abẹ́òkúta. Tẹ̀gbọ́n-tàbúrò ní Ọ̀làjúwọ̀n àti Lukman, tóun jẹ́ ẹni 20 ọdún péré. Àwọn méjèèjì ni wọ́n dáṣà pálapàla kan lọ́jọ́ 21 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí. Ọ̀làjúwọ̀n, tàbí Jùwọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè é, ṣẹ̀ṣẹ̀ ní ọ̀rẹ́bìnrin ẹni ọdún 21 kan, Aminat Yakubu, akẹ́kọ̀ọ́ iléèwé ẹ̀kọ́ṣẹ́ ètò ìlera kan tó lóun bá sọ̀rọ̀ ìfẹ́ lọ́sẹ̀ tó ṣáájú. Ó sì ní kí ọ̀rẹ́bìnrin òun yìí wá kí òun nílé fúngbà àkọ́kọ́. Nígbà tí Aminat dé ilé wọn níbi tí tẹ̀gbọ́n-tàbúrò yìí àti màmá wọn ń gbé ní àdúgbò Main Estate, Òkè-Ẹ̀rí, ní Àtàn Ìjẹ̀bú, níjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Ìjẹ̀bú nípìnlẹ̀ Ògùn, màmá wọn ò sí nílé. Ọtí líle kan tí wọ́n ń pè ní Bullet ní Jùwọ́n jẹ́wọ́ pé òun mú yó. Ó lóun fún ọ̀rẹ́bìnrin òun náà ní díẹ̀ mu. Lẹ́yìn èyí ló fipá bá a sùn kárakára lẹ́yìn tí wọ́n ti lu ọmọbìnrin náà díẹ̀. Ó lóun tún yọ ọ̀bẹ sí àbúrò òun pé dandan ni kóun náà gorí ọmọ ọlọ́mọ òun. Gbogbo bí wọ́n ṣe ń ṣe ọmọbìnrin yìí yánkanyànkan ni wọ́n tún ya fídíò ìbálòpọ̀ ẹ̀hànnà wọn sórí fóònù bíi pé eré ìdárayá lásán ni wọ́n ń ṣe. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ilé kúlà tí jẹ́wọ́ àrùn. Èyí làlàyé táwọn afurasí méjèèjì ṣe lásìkò tá a fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Ọlámìjú Ọ̀nàìbí, ọmọ Ọ̀ṣun ni mí, ọmọ Èkó ni daddy mi, ọmọ Ọ̀ṣun ni mummy mi.
Ibo ló ń gbé?
Ìjẹ̀bú-Òde, lókè ẹ̀rì. Ẹ mọ́tò part seller ni mí.
Ọlọ́pàá.
So mo ní girlfriend tí a mọ́ra ní ọjọ́ tí àwẹ̀ bẹ̀rẹ̀. So ọjọ́ yẹn náà mo Àwẹ̀ ọdún yìí.
Àwẹ̀ ọdún wo?
So ọjọ́ yẹn náà mo meet ẹ̀.
Kí lórúkọ girlfriend ẹ̀ náà?
Amina Yakub. Ó dẹ̀ ní kí n dúró fúngbà díẹ̀. Within some days, ó lóun ti gbọ́. A dẹ̀ bèrè àníyàn wa lọ. So by the way, àwọn méjì ń ṣe déédéé síra wa. So kò pẹ́ sígbà yẹn náà ni mo mú àbúrò mi wá pé kó meet ẹ̀ gẹ́gẹ́ bí girlfriend mi. So àbúrò mi dẹ̀ mọ̀ débi tí mo béèrè pé báwo lọmọ yìí ṣe jẹ́, ṣé kò ṣáà ń ṣe oníwà burúkú. Àbúrò mi dẹ̀ sọ pé kò níwà burúkú. So a dẹ̀ ń bẹ̀rẹ̀ eré àníyàn wa lọ. So láti ìgbà yẹn ni mo ti máa ń sọ fún ọmọ yìí pé mo máa like kó mọ ọmọ sí mi. Bẹ́ẹ̀ ni. So lóòótọ́ ó ní kò ì tásìkò, but tásìkò bá yá, ó máa jẹ́ kí n mọ̀.
Ọmọ tó ọmọ ọdún mélòó?
Ọmọ tí mo ń fẹ́, ọmọ 21 years old ni. So láti ìgbà yẹn, ó dẹ̀ fún mi ní date pé tó bá ti di Sunday, ìyẹn ní Sunday tó kọjá on the 21, pé òun máa wá. Kò sí wàhálà, mo dẹ̀ ti gbọ́ sí lẹ́nu. So ọjọ́ yẹn mo jáde, ó pè mí. Dẹ̀ ní kò sí wàhálà pé mo wà lórí bike ńsìn, pé tí bá ti délé, màá fún ní pè. Ìgbà tí mo dẹ̀ dé ilé, mo rí.
Mo rí call ẹ̀, mo dẹ̀ gbé. Ó dẹ̀ ní tó bá ti ṣe díẹ̀ sọ, ó máa ṣe tán pé kí wá pick òun. Gẹ́gẹ́ mo dẹ̀ gbéra, nítorí ẹ̀ màtà àbúrò mi la wà lé. So kí n tó gbéra, mo ti gbọ́n àbúrò mi ní epo tá máa tàn sí gen kí ọmọ yìí, girlfriend mi yẹn tó dé. Ṣùgbọ́n tọ́mọ yẹn máa dé, torí mo sọ fún pé mumsy mi wà nílé tó máa meet. So unfortunately, gbà tí girlfriend máa dé, mumsy mi ti jáde lọ síbi tó máa ti bọ́wọ́ ajé wọn lọ. So ọmọ yẹn náà fura pé ibi tí mo ti mú kì jáde, pé tó bá yẹ pé àwọn òbí mi wà nílé ni, kò yẹ kí n mú kì jáde bẹ́ẹ̀. Ó dẹ̀ bí pa ṣe bó dẹ̀ ní mumsy ẹ̀ wà nílé, mọ́ ní à ó ṣẹ̀ jáde ni, pé in some hours ó máa dé. Ó dẹ̀ ní kò sí wàhálà. Ó wọlé, ó dẹ̀ jókòó sínú ilé. Kò pẹ́ náà ni àbúrò mi náà dé pẹ̀lú epo. Ṣùgbọ́n tó dé pẹ̀lú epo àtàn gen, a wà ní pálọ̀. Girlfriend mi wo fíìmù lórí fóònù ẹ̀. So mo ṣáà ń sọ fún pé mo fẹ́ rí i pé ká ní privacy wa. So kò fẹ́ wọlé due to that was her first time coming, ọjọ́ tó ṣẹ̀ máa wá nìyẹn. So àbúrò mi náà dẹ̀ tún bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí girlfriend mi, tábúrò mi náà dẹ̀ ṣe tó nífẹ̀ẹ́ sí. Ó wá ní àmú ní láti fi ó ní láti fi a ní láti fi pálọ̀ yẹn lẹ̀ fún òun, pé báwo ni nǹkan tá a bá ń ṣe àbọ̀wọ̀ tá a bá fẹ́ ń sọ, báwo la máa ṣe sọ̀rọ̀ ń ṣojú òun.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyẹn àbúrò mi. Ó ní pé ká excuse òun, pé ká lọ ní privacy wa. So gẹ́gẹ́ a dẹ̀ wọlé. Ìgbà tí a dẹ̀ wọlé, ó lọ́tí tèmi dẹ̀ mú tẹ́lẹ̀, ìyẹn Black Bullet. Black Bullet ni can báyìí ni ẹ alcohol wà bí alcoholic drink ni. Bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí a ṣe mú, mo ń mú, wọ́n á ní kí ló fẹ́ mu, wọ́n á ní òun mú kankan. Bọ̀ gẹ́gẹ́ bóyá sọ fún mo ní tóun bá tiẹ̀ máa mú kó máa jẹ́ Smirnoff. Mo ní mo wà ní offer in Smirnoff, bíyá tó bá ní mú nǹkan tájọ́ mu yẹn, àbí kí n offer ní omi.
Ṣé òun náà mú Black Bullet lẹ́nu?
Bẹ́ẹ̀ ni, ó mú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí kò kọ́kọ́ fẹ́ mú, but due to ọ̀rọ̀ dúdú tí mo sọ fún, mo later convince ẹ pé kó mu. Ó dẹ̀ mu. So ìgbà tó dẹ̀ mú Black Bullet yẹn, àtijọ́ wà pa, àtijọ́ high náà ló dẹ̀ ti pa highness tó dẹ̀ mú òun yìí, kóun manage láti kó nínú yàrá pé kó máa lọ́lé. Gẹ́gẹ́ bí olólùfẹ́ bí ṣe fa padà nìyẹn, bá ní nǹkan pọ̀, mo fagídí bá ní nǹkan pọ̀.
Ó fà padà.
Mo fa padà bó ṣe fẹ́ máa lọ. Ó ti pé òun ti high, ó fẹ́ manage ara ẹ̀ láti máa lọ ni mo fa padà sórí bed. Àdìjọ ní nǹkan pọ̀ tí mo fagídí bá ní nǹkan pọ̀. Mo dẹ̀ ṣe tí wá pa àbúrò mi kó tún bá ní nǹkan pọ̀. Ẹ mo lè sọ pé kò gbà bọ̀, gbogbo ẹ̀ jùlọ kò ju pé mo ti high, mo mọ̀ nǹkan tí mo ṣe mọ́. So bẹ́ẹ̀ ni bóyá ìṣẹ̀lẹ̀ yẹn, mo dẹ̀ pa àbúrò mi náà ó sì pé mo ò sí ní right senses.
Ṣé wọ́n ló bọ́ṣọ ẹ̀?
Ẹ̀mí mo bọ́ṣọ ẹ̀, mo bá sùn.
Ẹ̀mí ló bá sùn?
Ẹ̀mí jì ní sà.
Mo làbúrò ẹ̀ wà nígbà tí wọ́n bá sùn?
Pálọ̀ ló wà sà.
Ìṣojú àbúrò ẹ̀ náà ló ṣe bá sùn?
No, kò ń ṣe ṣọdọ̀ àbúrò mo ṣe bá sùn.
Ok, inú yàrá ni wọ́n ti bá sùn?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So ìgbà tí mo bá sùn tán ni mo lọ pa àbúrò mi, but àbúrò mi ò fẹ́ ṣe, bẹ̀mí náà ni mo force àbúrò mi pé kó ṣe. So after that, ìgbà tó ṣe, ó dẹ̀ ní òun fẹ́ máa lọ.
Báwo ló ṣe force àbúrò ẹ̀?
Mo lé kuku má àbúrò mi ni, débi pé mo fẹ́ yọ nǹkan fún un. Ìgbà tó dẹ̀ ti pé nǹkan tí mo yọ sóhun, òun ò lè witness ẹ̀ mọ́, òun ò lè Mo yọ ọ̀bẹ sí.
Kí ni nǹkan tó yọ sí? Kí ló ní lọ́kàn tó fi ṣe bẹ́ẹ̀?
Mi ò sí pẹ̀lú ọpọlọ mi mọ́ gbà yẹn, mi ò mọ̀ nǹkan tí mo ṣe mọ́. Mo ti yó pẹ̀lú nǹkan tí mo mu. So bẹ́ẹ̀ mi ṣe bá ní nǹkan pọ̀ tán ni mo pè àbúrò mi kóun náà bá ní nǹkan pọ̀. Kò dẹ̀ fẹ́ bá ní nǹkan pọ̀. Ọ̀bẹ tí mo yọ sí ni ó wò pé à tí n bá tóun bá ti gbọ́ nǹkan tí mo ní kó ṣe, ó lè jẹ́ pé mo máa ṣe òun náà lè ṣe ló ṣe bá girlfriend mi yẹn náà ní nǹkan pọ̀.
Kí ni ipò tí ọmọbìnrin yẹn wà nígbà tí ẹ fi ń bá a lájọṣepọ̀?
Inú ẹ̀ ò dùn, ó dẹ̀ kàn ń gbọ̀n bẹ́ẹ̀.
So lẹ́yìn tí àbúrò ẹ̀ ṣe tán kọ́?
Ẹ̀gbà tábúrò mi dẹ̀ ṣetán, ó fẹ́ máa lọ. Mo gba fóònù ẹ̀ sọ́wọ́ pé kó má mú fóònù ẹ̀ lọ, pé kí n lè tún rí opportunity láti mú fóònù ẹ̀ fún lálẹ́, bóyá má lè fi wákàtí yẹn fi bẹ̀ àbí kí n tiẹ̀ rí, torí ṣáájú yẹn ti ń kó lára mi. So mo dẹ̀ dá ìgbà tí mo máa rí pé tó bá ti dago 9 alẹ́ ọjọ́ yẹn ní Sunday, bí màá wá sí ọ̀dọ̀ ẹ̀, bí ta máa ti ń pàdé. Ó dẹ̀ ní kò sí wàhálà. So mo ò lè meet up pẹ̀lú time yẹn. So bí around to 10, láago 10 ni mo lọ rí. So mo rí pé kò sí níbẹ̀. Meanwhile, ó dẹ̀ sọ pé òun ti dúró síbẹ̀, bẹ́ẹ̀ ni mo meet up, but mo mọ yàrá ẹ̀. So mo wá déwájú ọ̀dọ̀ landlady ibi tó gbalé sí. Landlady ló direct ìyàrá ẹ̀ fún mi. So Òun àti ọmọ school ni, òun àti ó ní roommate, àwọn méjì ló ń gbé.
Ọmọbìnrin yẹn ń dágbé ni? Ok, ní school ló wà?
Poji Healthcare ní Ìjẹ̀bú-Òde bẹ́ẹ̀ náà ni sir. So ìgbà tí máa lọ sí ọ̀dọ̀ ẹ̀, mo kanlẹ̀kùn, mo dẹ̀ pé orúkọ ẹ̀, kò gbọ́, bí a kò dẹ̀ dáhùn ni.
Fóònù ẹ̀ ṣì wà lọ́wọ́ ẹ̀ ní gbogbo ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, mo mú fóònù ẹ̀ dání pé kí n lọ fún fóònù ẹ̀. So mo pé orúkọ lálákọ̀ọ́kọ́, kò gbọ́ mi. Ẹlẹ́ẹ̀kejì tí máa pè, tákété dẹ̀ ló dáhùn. Ìgbà tó dẹ̀ dáhùn, mo fún ní fóònù ẹ̀. Mo ń try láti bẹ̀. Máa ní kó jọ̀ ń tọ́ lọ, kó tiẹ̀ sí mi pé takẹ́ kó lágbègbè yẹn ká lè sọ̀rọ̀.
So ìgbà tá a dẹ̀ máa dé ta, mo dẹ̀ ń sọ̀rọ̀ tí mò ń bẹ̀. Ó ní ẹ ṣèbí set up ní gbogbo nǹkan tá a ṣe, pé kò dẹ̀ ní dá fún mi, kò ní dá fún gbogbo mọ̀lẹ́bí mi, even ìyá mi kò ní jẹ́yàn. Kíní ẹ̀ ló ta mí lára, nítorí màá tàbúrò mi la jọ lọ lálẹ́ ọjọ́ yẹn. Bó mo ní kóun dúró síbi kan kó máa wà á méjì lọ́kan, torí mo mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀. Torí ìgbà tí mo ṣe tán, tí gbogbo everything yẹn ṣe tán, làbúrò mi ń sọ àwọn nǹkan kan fún mi tí mi ò mọ̀ gan pé mo ṣe due to the highness tó ṣe mí, ọwọ́ mi dẹ̀ ti bọ́.
Kí ni nǹkan tí àbúrò ẹ̀ sọ? Kí ni lára àwọn nǹkan tí àbúrò ẹ̀ sọ?
Ìgbà tí incident yẹn ṣẹlẹ̀, àbúrò mi ló ṣe ń sọ fún mi pé mo ṣe báyìí, mo ṣe báyìí. Ṣé mo mọ̀ pé mo yọ ọ̀bẹ ni sí òun gangan láti ní pé kí òun bá gẹ̀yìn lájọṣepọ̀. So mo ní láti bẹ̀ àbúrò mi pé kó má bínú, pé mo mọ̀ pé ṣáyò yẹn ni highness ló fà á. Nǹkan tó mú mi gangan tí mo fi ní mo gba fóònù ẹ̀ nìyẹn pé tí bá dẹ̀ lọ rí, màá fi àǹfààní ẹ̀, màá fi bẹ̀, kó tẹ̀lé foríjì mi. But all statement word tó alter yẹn, gbogbo lé mọ́lẹ̀bí mi ló yẹ kí n fọ́ ní etí. Láti ìgbà tí mo dẹ̀ ti fọ́ ní etí, mo ṣáà ipò sá lọ. Àbúrò mi dẹ̀ ní ẹgbẹ́ wọn ló gbà. Láti ìgbà yẹn mo mọ̀ jù bẹ́ẹ̀ náà lọ, ló ti kéde fáwọn èèyàn nílùú. Mo ṣe bára mi tí mo bára mi.
Báwo lọlọ́pàá ṣe mú ẹ? Báwo ló ṣe di ọlọ́pàá?
Ẹ a ṣe mítì ní torí a ní olórí nílùú yẹn bí àwọn àgbààgbà. So ibẹ̀ la ti ṣe mítì yẹn. Láti ibi tá ti ṣe mítì yẹn ló ti fà á lé ọlọ́pàá lọ́wọ́. Ẹ torí ọ̀rọ̀ yẹn náà ṣe ṣe mítì yẹn.
So wọ́n pè sí mítì yẹn.
Èmi àtàwọn òbí mi.
Ẹ ta ni àgbà yẹn? Ta ni ṣé baálẹ̀ ni?
Àwọn àgbà ìlú bẹ́ẹ̀ ni.
Ṣé baálẹ̀ ìlú yín ni?
Ẹ wọ́n máa ń pè ní baálẹ̀ ìlú bí nǹkan.
Ṣùgbọ́n tí wọ́n gbọ́ ni wọ́n pè sí mítì yẹn.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn òbí mi àtọmọ yẹn.
Kí ló ṣẹlẹ̀ ní mítì yẹn? Kí ló sọ? Kí ló bẹ́ẹ̀ sọ?
Ó dá mi lẹ́bi ni. Ó dẹ́ nìkan tójú mi bá dẹ̀ rí kí n fara mọ́. Ní kété lọ́jọ́ kejì náà lọ tó wá pè mí tì lọ́ṣọ̀ wá fà á lé ọlọ́pàá lọ́wọ́.
Ọjọ́ wo ni ọjọ́ tó ń fà lọ́lọ́pàá lọ́wọ́?
That's on the 23, alẹ́ 23.
Alẹ́ ọjọ́ wo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gan? Alẹ́ ọjọ́ wo ni wà tó?
21st Sunday.
So ti nírú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú obìnrin?
Ẹ bẹ́ẹ̀ ni, mo ti ṣe orúkọ bẹ́ẹ̀ náà rí.
Ok.
Ìyẹn former girlfriend mi.
Ọdún wo nìyẹn?
Ẹ yẹ́ iná ni.
Ní ọdún tá a ṣẹ̀ mú yìí?
Bẹ́ẹ̀ ni.
Ta ni yẹn? Ta ni?
Ọ̀pọ̀ ọ̀yẹn Kausara lórúkọ ẹni yẹn. Girlfriend mi náà ni.
Báwo ni yẹn ṣe ṣẹlẹ̀?
Ìyẹn náà àbúrò mi ti fẹ́ rí tèmi ò mọ̀ kémi tó dé. So òun náà dẹ̀ mọ̀ pé òun ti fábọ̀ mi rí. Bábọ̀ mi dẹ̀ ṣe introduce mi sí pé èmi lẹ̀gbọ́n òun. So àti bẹ́ẹ̀ mo dẹ̀ ti láti ń béèrè àníyàn lọ. A ní nǹkan pọ̀ tó tọ́.
Ìgbà wo ni oní méjì tàbí mẹ́ta ṣẹlẹ̀? Ní ti Kausara. Ìgbà wo lẹ ní two some tàbí three some rí?
No, ní two some due to àbúrò mi ti bá ní nǹkan pọ̀ tẹ́lẹ̀ gbogbo àtọ́ ń fẹ́ra. So ìgbà tèmi náà fẹ́ mi náà dẹ̀ bá ní nǹkan pọ̀. Ẹ bẹ́ẹ̀ mi ṣe bá ní nǹkan pọ̀ yẹn la dàbí ọgbọ́n náà láti mú fídíò ẹ̀ pé ká fi lè máa ṣẹ̀rù bá, kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ta ló ya fídíò ẹ̀?
Ìyẹn àbúrò mi.
Ó yà nígbà tí ẹjọ́ ní fọ́ọ̀n.
Bẹ́ẹ̀ ni, tèmi náà dẹ̀ mọ̀.
No, sọ ní sèpé ẹ̀dá bí ọmọ ọ̀dẹ̀ tó wá ní tó wọ̀ dẹ̀ mọ̀.
No.
Báwo ló ṣẹlẹ̀?
Bóyá ìṣẹ̀lẹ̀ lélẹ̀, ìgbà tí màá ti ní nǹkan pọ̀, ó ti ṣe fídíò yẹn later on ló ṣẹ̀ wá ń reveal ẹ̀ fún mi pé òun ṣe fídíò yẹn pé ká dàbí ọgbọ́n láti lè máa fi ṣẹ̀rù bá. Òun dẹ̀ ló mọ̀ nǹkan tó fẹ́ rí, bóyá ó dẹ̀ tún fẹ́ jẹ́ kọ́ àwọn jọ wà papọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ah, láti gbà yẹn àfẹ́ra mọ́.
Kí ló fàjà rí? Kí ló ta ló fẹ́ nìkan lẹ̀?
Ẹ ìgbà tó dẹ̀ ti rí i pé ó dáa pé àbúrò mi ṣe fídíò òun, àtìgbà yẹn náà láti túká.
Yàtọ̀ sí ọ̀rọ̀ abóbìnrin sùn àbí nǹkan kan báyìí, tó bá ti háì, kí làwọn nǹkan bí tó tún máa ń ṣẹlẹ̀?
No, tí bá kọ̀ tí háì, mo dẹ̀ máa rí pé mo ní ìdòbìnrin that time ní èrò kírò ń pa obìnrin máa ń ṣẹlẹ̀ sí mi.
Ṣé yàtọ̀ sí ọtí búlẹ̀ tó mu ní ọjọ́ tí mi, àwọn tí wo ló tún máa mu tó máa mú ẹ háì?
Bullet náà ni, bullet náà ni, àfi tí bá dẹ̀ máa mọ àwọn herbal concoction yẹn náà tó tún lọ́tí.
Bí èwo, bí èwo?
Bí àwọn jẹ́kúmọ̀ à ń kankan yẹn.
Báwo ni tó ṣe ìṣeré lára ẹ̀?
Lóòótọ́ oníkùn ló mọ̀ọ́kà. Mo mọ̀ pé mo ti dán burúkú wò ní orílẹ̀-èdè yìí fún alára mi tí mo dẹ̀ ń kábàámọ̀ bí ṣe wà yìí.
Kí ló mú kó kábàámọ̀? Kí ló mú kó rò kó kábàámọ̀?
Nítorí mo ti padà realize pé nǹkan tí mo ṣe ó burú jáì, mo dẹ̀ máa face law nípa ẹ̀. Ló jẹ́ kí n máa kábàámọ̀. Tí wípé nǹkan báyìí náà á jẹ́ kí n lè tún fi òpin débi pé tí bá ti ẹ̀ rú nǹkan láti fẹ́ pa ọmọlàkejì mi lára, eléyìí á jẹ́ kí n jẹ́ kó jópin.
Ọ̀rọ̀ lórí bó ṣe máa rí lára wọn àwọn.
Mo ronú bọ̀ ibi tí mo jàǹdùkú inú ibi tí mo kó sí ni ò ní jẹ́ kí n lè express actions mi àbí bí ṣe máa hùwà sí wọn.
But mo ò ṣáà lè ṣe anything ju kí n ṣáà kọ̀ bẹ́ẹ̀ kó foríjì mi lọ àti anything tó bá dẹ̀ ní kápá mi kí n dẹ̀ máa ṣe fún un.
So kí ló fẹ́ kíjọba ṣe fún ẹ báyìí?
Ah, ẹ̀kọ́ tó bá wà ní kápá wọn láti jẹ́ kó ṣe, torí mò ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kó jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bí mo ṣe wà yìí, òkìkí mi ti tàn lórí nǹkan burúkú tí mo ti ṣe, but mo ń fẹ́ àǹfààní yìí, ọjọ́ tí nǹkan báyìí bá wáyé, mi ò tiẹ̀ wò ó kó pa mí, kó jọ̀ọ́, nítorí mo yìí ń wò pé mo ní future. Èyí tó ṣe yìí náà, mo rò pé ó ti dínà oríire mi lọ́pọ̀lọpọ̀, ó dójú tí mo dójú ti ẹbí mi. Kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó fi kó wò wá, kó kọ̀ tiẹ̀ kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, èmi àtàbúrò mi, ìwé òdẹ̀ ní wáyé mọ́.
So àwọn bí ẹ wọ́n ti wá wẹ̀ ní àhámọ́ ọlọ́pàá?
Ìyá mi ò wá torí nǹkan tí mo ṣe ó dùn púpọ̀, ó dẹ̀ ti disown mi níwọ́wọ́ báyìí, but daddy mi yìí máa ó yìí wá lẹ́ẹ̀kan.
Báwo ló ṣe disown ẹ?
Nǹkan tí mo ṣe ò dànù.
Ẹ báwo ló ṣe disown ẹ? Ṣé òun ló sọ pé òun kọ̀ ẹ́ lọ́mọ?
Ẹ bẹ́ẹ̀ ni.
Níbo ló ti sọ?
Ọ máa ń sọ fún daddy mi ni. So nǹkan tó sọ fún daddy mi náà ní ìyá mi ò lọ́wọ́ sí i pé ìfàtọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àwọn ti kọ̀ mí lọ́mọ.